Justice for Imole, justice for Mohbad.
Can you reach out to me?
Lagata, we called you. We added you on the call.
I am asking.
You ran away.
I run away. You see, this is again your assumption.
Yeah, you ran away.
Yeah, Moti can be.
Okay.
I think I spoke to Moti. I woke up.
Can you bring them up? These are the people you spoke to about me.
Mo,
Can you bring all of these people up?
oh yeah, Moti, please come up. Moti, come up. Lee, can you mute first, please, Damba? I'm talking to Lee first, please.
Lagata, Lagata, please,
See, Lagata, please,
Lion King. Yeah.
everyone, please, one
can I just ask you some questions? Let me just get. I just want to clear some people here.
Hold on, it's one by one. I Joe, please.
Please do money. Please, 1 minute. What I want to say is that it might not make sense to all of you, right?
Ejo, please. Okay.
But please, when you guys were actually forming your group, we don't know about it. When things were rosing, were going well in your group, we don't know about it.
Exactly. Yes, it's true.
Wash your dirty linen in your group. You don't need to bring it to the public.
Yes.
Lee, I understand your pain because I
Exactly, from justice for
Baba, shut
understand.
Mohbad to
up. You don't know what they are talking about. What are you talking?
Are you mad? Are you an idiot?
What are you talking about? You got punished under.
Are you an idiot? It will not be well for you.
Lion King, please stop.
Because I'm
Please, we are not abusing, please.
Lion, please, Lion King, please, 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 please.
Hold on. Lion King, continue, please.
So when you guys were in your group, we don't know about it. And whatever it is you're dragging right now has nothing to do with justice for mohbad.
Justice for mohbad. Yes, I know.
I know Brekete through justice. I know you through justice for mohbad. I know Zara Lee through justice for mohbad.
Yes.
I don't know any personal issue.
Yes.
And the personal issue you guys are talking about now has nothing to do with justice for mohbad.
Yes.
Exactly.
Yes.
So I think you guys are adults. See, in every group, there even in a family, that all of us are blood. There will always fight.
Lion King, it's because I was dragged out in public and a lot of things were said.
I understand. I understand. And I understand and actually respect the way you handle this issue as a matured, real honorable man. Now, Lee, it's obvious that she's still very, very angry and mad. Are you sure this is the time to actually talk to Lee?
Yeah, we have spoken. I will still continue to speak to her.
So please, you guys should settle anything that happened in your group personally in your group. Then anything that you've been dragged out for in respect to justice for mohbad, then we can discuss it in public with justice for mohbad people.
Okay.
Please.
Thank you very much. I appreciate that, Lion King, for that wonderful. Yes, it's just like I said before, I kept quiet. I never want to come out, but I saw that they have used some other things that I did not say and I said to pull me out, drag me, lies and all of that. And I have never collected money for justice for mohbad that I spent it. Anything that has to do with justice for mohbad should not correlate with my personal life. I have my personal life away from justice. What is my atrocities or things that I've done about justice for mohbad? Nothing. If you have anything against me for justice for mohbad, please come out here and drag me now. Because on my birthday, March 27th, my so-called lovely people were here on this panel saying things they know about me, saying good things about me, whether it's fake or true.
Hello, hello. Good evening, Lagata. Good evening. Good evening, Lagata.
Please, can you mute first, please?
Can I just say something, Anna?
No, please, please, you mute first, please. I'm sorry. Please mute first. You know, they came up to my panel, a lot of gifts, good things were said about me. We still have the group chat there, they left now. None of this has to come in this way. But then, only to find out that all these things, every single time there was going to be a meeting, it would be in the group. We have a meeting, we have a call. 2, 3 a.m. I was sleeping. I woke up in the morning and saw missed call from there. I was not even online. They were saying like I is using fake account. He has 10 phones. He has 100 accounts. All sort of lies. Injustice for mohbad, please. I did not collect money from any girl. I'm not working for Team Wummi. I am for justice for mohbad. Number three. Number three. What? Okay, about Wendy Gold. Wendy Gold only reached out to me because of foundation, African Television Foundation.
And this was like in December period. Like I said, it was never this toxic. Everybody goes to everybody's platform to talk about stuff. And then what happened? Please, comment section. I don't want to block anybody. Oh. Don't be rude to anybody in comment section, please. I am begging you. Please, please. Moti, I will come to that in a minute. So now, Wendy Gold reach out to me. Lagata, please give me your number. I sent him my number. This was in December period. And then he chatted me up on WhatsApp and said, Lagata, please, that foundation, it must not come up. I love your submission on your platform about the foundation, how people should not do this, how people should not do that. How people should not do this, how people should not do that. So, at the end of the day, he said the man was coming to their platform to promote the foundation thing. And I said, please let me know and I will be there when the man comes there. Truly, the man was there and they shared the life to me. I went up there and I spoke about the foundation thing that I am not in support and I will never be support of that. And these are the reasons, these are the reasons, these are the reasons.
Baba, all this oil they talk. You mentioned my name when you started this program, and I want to clear myself.
Yeah, but can you, you will.
You didn't allow me to clear myself.
Why are you interjecting me now? I'm controlling this life right now.
I'm not targeting. I need to. You mentioned my name when you started the program.
You are. I'm not saying target. You see, I'm not saying target. I'm saying why you interjecting me?
You mentioned my name. You mentioned my name, so I need to
Yeah, I did.
Schema,
clear myself.
Can you mute first?
calm down. Calm down.
I need to clear.
Can you mute first?
I'm not coming down. Why you say calm down? I'm not coming. If you want to drop me, drop me.
Baba, I don't want to drop you, please. Let me finish my.
If you want to drop me, drop me. I'm not coming down. I need to clear myself because you mentioned my name when you started your program.
Yeah, but let me. Yeah, I am talking actually, please.
You talking. That doesn't concern me. What concern me? That's why I came off.
It concerns you because I am still.
It doesn't concern me because you didn't.
I am
I've been dragged. I've been dragged. I've been supporting you, and now you came to mention my name.
Mr. Skimmer. Honestly, please. Yeah, like I will just, you will talk. Just give me a minute, please. Let me be in control of this live show. I'm begging you, please. So obviously, Wendy Gold reached out to me and said, ah, blah, blah, blah. Okay, I went to the live. I spoke against the foundation and stuff like that. After a couple of weeks, issues happened between me and Westo, this, that, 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 that. And when the goat called me and said, Lagata, ah, that foundation, they heard that this, they are going to another platform to talk about it. This, that, that. I said, I will be there. Send me the life. I don't know what must have transpired between him and Westo or anything. He didn't tell me anything as sort as fight or whatever not. And Westo has announced on a live show one day we were talking about Abeokuta, this, that, life and what. And he asked me, he said, did Westo live in France? And I said, no, he doesn't live in France. He lives in Nigeria, Abeokuta, in Lafenwa side. That's what I said. And that is the truth. So Wendy Gold, please come out and play that voice record that you have for me. Because I know you are listening. Come out and play that voice note of you saying that I gave Westo location for his arrest. I never did. Please. I never did. So that as that for Wendy Gold. And Wendy Gold, if you want to come up here and talk, please come. Come and play your evidence right now. So on Queen Ote's one, Pizumo, I'll leave you the mic to ask me that question you want to ask me, please.
Yeah, Lagata, thank you. Yes, I want to first clear some people wey dey here, where they talk, where they use their mouth, they talk anyhow. Say Pizu na team, waiting, waiting. Me, I not dey any team. I not dey anybody's team. Me on a year today. Now JJ me, I sit down. They come meet me, say, Pizu, Alpha, Lagata do this, Lagata do that. They were sending different type of evidence.
I was like, I started removing one or the evidence one by one that this one, if you people said Lagata do this, this one is for this, this one is for this. All this evidence is not evidence I will drag Lagata on. In which Lagata is here by himself. I called him and I forwarded everything to you. Lagata, yes or no?
Forwarded what?
All the evidence they said they asked against you and everything they talk.
What evidence? No, what evidence is that? That which one? Because you only said
That they said of that of you writing petition to some people.
no. I did not. I did not write petition.
Wait now, did I tell you about it or not?
Yeah, you mentioned it, and I said I yeah, you mentioned it, but I did not write petition.
Okay. And I Yes, which you clear me that you did not
And they said that I wrote petition to people that are fighting for justice for Mohbad.
justice for Mohbad. Yes, and you clear me.
They said that I was the one that set Arifa up. I wrote Westo's name. My name was in that petition too. My name was in that petition, that fake petition they wrote. King White and Dawa.
Okay.
They used Falana's chamber to wrote. They write. My name was in the petition. So how will I write petition and put my name in the petition? So please, people for justice for Mohbad.
Okay. When
I did not write petition for West. In fact, when Westo wife was arrested and Arifa was arrested, I was in the same group with Westo. Me and Westo, we had misunderstanding. We had our issues in the past. Like I said in the beginning of this conversation, that me and Westo had issues in the past, but it has gone. Westo celebrated me on my birthday. I was there. All of these people, all of these people that are going to tell Westo bad thing, I want to kill Westo, I want to kill Westo, I want to buy him. It please, all this ESA, ESA. Every one of you should bring out evidence of me saying that. Of me saying that.
Okay, Lagata, please can I continue?
Yeah, go ahead. So me and Westo was in the same group when his wife was released.
Okay, good.
I was there in the same group. I was talking to Westo.
Sir,
Madam Detola is my witness, and other people that was in structure group. I was cool with Westo. We were cool. We had our past. It is gone. I apologized to him. He apologized to me. We left it. But because we have had issues in the past, people were still trying to, Westo, don't trust him. Oh, this one is your panel. And obviously, whatever that was said to him, I'll be a coward if I cannot admit to what I said about him. This is part of justice for Mohbad. Because Westo is a frontliner for justice for Mohbad. And I'm repeating it again. I have no issues with Westo. I spoke to Westo's wife in detention. I spoke to Westo in the group chat. So please, I have no issues with Westo. It has gone. No permanent friend, no permanent enemy in justice for Mohbad. Thank you.
So Lagata, can I continue?
Yeah.
So I'm on my own. Messages started enter. Pizu, you don't want to drag Lagata. You don't want to do this. You are Lagata friend. You are Lagata waiting. In which we do make call. And I do tell you, say, see waiting people they talk, waiting they saw, bro. And I told you about 1 5K in which they said you collected, and you tell me it is a lie. I went back to people who sent me the thing.
Please, who is the person that said 5K? What 5K, please? Please, can we mention their name? At least so that they will set you up. They should come and show the evidence now. Everybody that knows me in this platform, let's put beef.
Are you hearing me? Are you with me? Are you hearing me? Let me Lagata, let me finish everything. Let me just say everything. So let me say everything.
Okay.
All what they said.
It will be so hard for you to believe because if I tell you that my heart, in fact, ọkàn mi wúwo, mo dẹ̀ ń pity àwọn kan tó máa forí gbèpè, mo dẹ̀ ń pity àwọn tó jẹ́ pé at the end of the day, what you don't know, if you don't verify, you will find out your generation curse will follow you 100%. So far, if I'm doing good, so far, you see, let me tell you, if you don't call my name, I'm not going to call your name. Like I said, if you can hold a platform for 24 hours by not mentioning people's name, the reason why I'm mentioning people's name because they need to stop those dirty nonsense. They need to stop those dirty nonsense. And they never call people's name until you call my name, I come for you. I honestly, I'm to be honest, I've been working to make sure that something is up for me. Do you know how many contracts I've got?
But I thank God. I thank God pé mi ì tọrọ jẹ. I thank God I'm using my money to do justice for Mohbad. Ó dùn mí ikú ọmọ tí mo rí inú pósí. I can I see, let me, I will never change my statement. The first rally we did, go and listen to what I said from day one. The reason why I joined my journey to justice for Mohbad is because me, I was in America September 11. If you check all my videos, that was when I took a picture with a sheriff. I was in America when the news burst out that Mohbad is dead. So I àti the pósí àti the anything. But I was in the plane. I can browse in the plane. Mo wá rí picture. Ah, mo ní, what is it? Because it stated on the screen. Tó bá wọ American airline, it will tell you if you are tó bá pé first class lower, it will give you all worldwide news. So I was strolling to African news. Pé kí n tẹ̀ wọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ while I'm in my first class. Mo dẹ̀ jókòó, mo dẹ̀ ń ṣe enjoyment. Mo kọ rí ah, a Afrobeat singer dead, Mohbad. Yeah. Mo okay, ó ti kú, fine. Then I got to London, mo bẹ̀rẹ̀ sí máa ṣe research lórí ẹ̀. Wọ́n rí pé ah, Afrobeat, ah, bọ̀bọ́ yìí ló kọrin yìí ṣá, wow, okay. Before I know it, ó ti bend ọrùn bọ̀bọ́ yìí sínú casket. The thing trigger me. It's not only me tí mo rí kinní yẹn. So most of the candlelight, go and see, mi ò kàn tí fẹ́ sọ̀rọ̀ ni. I printed most of the T-shirts. But I will never come outside to say, yeah, mo wà lára wọn kinní kan. Mi ò bá anybody sọ. I did most of the T-shirts. But Ọlọ́run la ṣe fún. That was it's gone. Nobody can say, ah, kíní kan, I don't want to be known. But because of all your idiotic, mannerless people, tẹ́ ẹ̀rọ owó rí, tẹ́ ẹ̀rọ lárí, unfortunately people, ẹ kàn déédéé wá online, ẹ kàn sọ jargons. Seek the truth, and the truth shall set you free. Ó dùn mí fún àwọn tó jẹ́ pé you will be on a platform, you start messiagans. Sanctimonious people. Go and look at the dictionary, they will tell you the meaning of sanctimonious. Pretend to be holy. Àwọn olóṣì, olùyà, dá àbúrò báńkà. Kò ní yẹ ẹni tó bá máa dárúkọ lẹ́ǹtì sí nǹkan tí ò dáa. I will never call your name. You don't understand what is actually going on in this justice. Àwọn kan wà tó yẹ pé elébi ni wọ́n. Wọ́n fún yín ní 2 2 naira. Inú ìdá ń dùn kẹlẹ́ máa búyàn. You are very happy to be cursing people. If you don't curse me, wàláì mo fọlọ́run bá ṣẹlẹ́rìí àfilẹ̀ tí n bá máa wọ̀ sùn lélẹ̀ tí n bá gbowó lọ́wọ́ anybody. Mo fi owó ara mi, mo fowó ara mi, mo fi ṣe justice yìí. What do you expect? I don't understand. Ẹni tó bá wọ̀ pé òun fún mi lówó kò ní dáa fún ẹ kó jáde. Àjọṣepọ̀ àwọn méjì ni. Kó jáde. But ẹ̀yin, I can count one, two, three. Ibi tẹ́ ti ń lọ́bì, ẹ̀ ń lọ́bì wájú, ẹ̀ ń lọ́bì lẹ́yìn. Nobody should call me o. Tó bá pè mí, máa porúkọ ẹ jáde níbí báyìí. Tó bá pè mí, tó text me, I will bring you right now. But that is not my style. But I need to call you people into order. Tẹ́ ẹ bá gbé wọ́n sínú ṣòkòtò yín, wàhálà ẹ̀ máa drag kìíní. People need to stop that nonsense. If you can't open your platform to motivate people, between people, you have 200 people or 150 to 10, if at all if it's 10 people, why don't you motivate them? Why is it about nonsense thing lẹ́ẹ̀ máa ṣe lẹ́yìn? Ẹ̀yin ò ní bàjẹ́. All what you people know to manipulate people. Now, coming to Lagata, when we get to the distance, you called me. Oh, you come in. Yeah. When everything is done, nǹkan tó bá ti jọ mọ́wó, ẹ máa rí pé gbogbo wọn máa bínú. When you are not talking about money, they will be getting upset. Why? Why don't you use one mind? Ṣé owó ni? Ṣé Ọlọ́run ló máa san ẹ̀san? Ọlọ́run ló máa san ẹ̀san. Ah, Ọlọ́run máa san ẹ̀san. Àdàbí tó ń darúkọ yẹn, àdàbí yẹn ló máa gba inú ẹ̀, ó dẹ̀ máa gbà láìfẹ́ kọjá. Lagata ti máa ń ní ẹ̀sùn kọ́ lọ judge me. Kí God should judge me, he should rip me off. Kí Ọlọ́run kó já mi sí méjì tó yẹ pé mo ní ẹ sínú. But for what you've done from the past, ṣé mo bẹ mo kàn ń wò wà lọ sí oríṣiríṣi username, wà máa pa life àwọn èèyàn just for you to be relevant. Tó bá ti block life ele, wà lọ ṣálẹ̀ lọ sí life. Why are you doing that? You are doing notice me. Why can't you allow God to work in your life? Everybody have their own time. I keep on telling you, sorry, this life is not do or die. Tí ò bá ṣe ń ṣe, you just need to go and learn. Etocrat nìyẹn or whatever, mo ti gbàgbé orúkọ máa yẹn. He opened his life and he's motivating people.
We thought you were coming like that. Àfìgbà tó bẹ̀rẹ̀ sí máa lọ pa life oní life. Tó bá ti wo, the moment you see somebody's life, you go and open another username. You started all this thing. Ìwọ ló bẹ̀rẹ̀ gbogbo nonsense yìí. Then you go there to make sure that you kill that person's life. Tó bá lè ṣépè sí níbi tó bá máa wà pé o pa life àwọn èèyàn, I put it to you, tó bá wà pé o ṣe bẹ́ẹ̀ rí, kò ṣe é pé wọ́n máa lọ sí platform to platform, wọ́n lọ máa pa life wọn, wọ́n máa report, máa report, máa report. Ìwọ náà la bá ń bẹ̀ torí your mind is so dirty. That Ambro banker. Everything you manipulate the, oh God, when they say, oh my ṣe o, oh my ṣe o. If I have like three people like me, kọjá olú làgàtà yẹn is the way òun ló wà wájú pé okay, is the one doing like me. To be honest, a ti manipulate gbogbo system, a ti máa fi gbowó lọ. Do you know how many people that come to my DM? Thank God I didn't collect money from anybody. Tí máa gbowó lọ́wọ́ yẹn jáde, come out. But when they ask me, you did the London rally. Didi can bear me witness. When they saw us in America, Zambian radio was the first person to call, to text me. We saw you on live. Can you just come and explain Mohbad? We need 1 hour section. Me alone now. I didn't go because when you now start doing this, why kí ló ń wá ń bẹ̀? Why is he doing all this thing? Because I have another apartment. I have another appointment in Washington DC. Why the New York people has already telephoned to them that somebody is coming. I make myself known. But because of what? Because of justice. Kò sí wọn fẹ́ gain ju pé I'm crying for my future. My future that my mates, that most people I see in London, when I see them, tí n bá wà ní mọ́tò mi, mo máa sọ pé Ọlọ́run má jẹ́ n darúgbó báyìí. Ọlọ́run má jẹ́ n darúgbó dé level yìí tí mi ní ti find way mi lọ Nigeria. Nigeria is a beautiful place. Tẹ́ bá mọ̀, we know we have kidnappers. We know we have bad roads. But this thing will solve the issue little by little. Now, let me now give you an insight. In 2010, picture tí mo post about, that was a decade ago. That was a decade ago, that my graduation. I posted that video to notify one of my friend called Tochukwu. Is Ghanaian and Nigeria. It was they commissioned the what do you call it, the networking in Nigerian airport. When I saw him, I was so happy. But yes, we are moving forward. And he explained, he narrated everything. Only men, if it's not for the cry that you people are crying on YouTube, Nigerian people should make sure they should fix the Nigerian system. And I actually contributed. Èmi náà bá wọn pariwo ń gbà yẹn. I did the campaign from the Twitter. I bẹ̀rẹ̀ sí máa post every time. Now, when we saw that rat, that rí eku ní airport, we snap it. Bàbá yẹn gbé sórí internet. This brought shame to Nigerian system. Now go back to the airport. When you go to arrival, go to arrival. Oh, ní mọ Nigerian airport mọ́. It's so beautiful. This guy contributed and he got one of the contract for networking. Yes, we did all those things in Nigeria. We did all those things here in London. When we graduated, he said, "I'm going back home." Ẹ̀rù ń bà mí, mo ní, "Ah, going back home where? Nigeria ò ti dà." Ó ní, "Just give Nigeria another 10 years or 20, 14 years. Nigeria máa dà." It's a step. He's the one that do the networking. He's among of them. Ó wà lára wọn. I'm so proud of him. Now when you get to Nigerian airport, Wi-Fi, the moment you are landing, àmọ̀ pé kò tí ì dà tán o. They are planning to remove that lift for this. Wọ́n máa ṣe ti disable see the other side and you can wind it on the floor. They are planning, he told me everything. They are planning to remove that thing and fix new one. Èló náà ló cost wọn? These are the things the way individual ló occupy Nigeria, Nigerian airport. Individual, they sold everything out. Lẹ ṣe rí shop tó pọ̀ nínú airport, but now they are trying to remove all of them. Go and see it now. That is about 14 years ago. This Ire Olúwa, tá a bá jàjà yẹn, I bet you, you people in diaspora, it ó máa sú gbogbo yín. You people will get tired. Look at what they are selling in market now. You can't go to African store. You spend £20 láti ra oúnjẹ fún a week. Now it's for like half day. Oh, in fact, o lè ná owó mbẹ̀ yẹn because now we are looking at, okay, à ń wo owó yẹn ó lọ sókè. O ò lè gbádùn ara ẹni nílùú òyìnbó tó o bá dúró dáadáa. If you don't stand well well, you will suffer. Do you know how many COS people tí mo ti fún níṣẹ́? Do you know how many COS people tí mo ti fún níṣẹ́? When they're looking for job, I say, "Okay, do this, do this, do this."
But why can't you use your own platform to be, in fact, to be opening people's eyes, to enlighten people? It's not about justice for Mohbad, but at the same time, it's combined because everybody will go home one day. I want try láti gba justice to reform Nigeria. It's not a joke. You people thought it's a joke. When you get to certain age, èmi fẹ́ padà lọlé, and that is what brought me to justice for Mohbad. That I will do my own part. In 1960, Awolowo people, they didn't see, they don't have the foresight. All what they know to embezzle the money, to become a king, to become, I watch all the past video tó ń lọ sí party ní abroad. Awolowo dance in the dance floor, the American dance. It was shown, it was recorded. But I don't want to choose that kind of life. I want to be able to eradicate, but not just only me. That justice for Mohbad have stand as a arrow for us to shoot those people. Kó ba lè mọ̀ pé àwọn people yìí gba justice. Ẹni tó bá ta fèlèfèlè tó pààyàn. Ṣùgbọ́n pé ó gba justice rí Olúwa. Ah, wàá lọ sẹ́wọ̀n o, má pààyàn o. They will, in fact, people will sit tight. Now look at all those small small kids. Àwa wà níbí and hustle báyìí nísìn. We are trying to do something backward. Now àwọn ọmọ tó ń bí ń sìn, owó nìkan ni wọ́n mọ̀. They don't have anything than to be thinking about money. And if the babaláwo sọ fún wọn pé kó lọ mú orí èèyàn, orí àwọn tó ti darúgbó fi 60, 70, ṣẹlẹ̀ bó wò ní wáyé ni. They will look for you. They will look for the people in abroad. Why do you think abroad people is so important to them? Because they know, ah, wọ́n máa kó dọ́là wá, wọ́n máa kó pounds wá. And it's not like that. Everybody is working. They're striving to be a better person. Ẹ̀yin wá ń ṣe olórí burúkú káàkiri. You came to abroad, you are still behaving like a kid. Ẹ ṣì ń ṣe bí ọmọdé. You are not thinking about your own future. You are not thinking about tomorrow. Ẹ wà àwọn arúgbó in the late 70, 80, 90, mò ń kà wọ́n ní o, 70, 80, 90, 2000 early. At the end of the day, look at them now. I was speaking to a man, ó ní láyé gba mọ́tò Shagari Benz wo bí wọ́n dá ní Westminster, ó máa park, ó máa jẹ ticket, ó máa tún san owó yẹn wà ń bẹ̀. It's one to one. Nigeria versus England money is one to one. Àwọn èèyàn kó wá láti Nigeria, wọ́n á ná ní England, wàá ṣayé ní England, wàá tún padà lọ sí Nigeria, wàá gun plane. A carpenter those days tó ń ṣe furniture, ó máa wọ plane, á wá sí abroad, á ṣayé, á tún padà. That was in the 70s. Gbogbo tó yá tí ó sọ pé àwọn ò ṣe visa free mọ́, pé this is the time for us to be making money. Nigeria is a kind of country wọ́n máa ń náwó yàfùnyàfùn. Then we don't have that culture no more. A ní good mind mọ́, ká pààyàn náà ní ká fi make owó. All what those people know now, kó bá ti kidnap ẹ, is either you don't bring money, they will kill you. Ẹ jọ ṣẹ́dúró life tá a fẹ́ gbé nìyẹn? Why will you be scared of Nigeria? Now our passport is the worst. And let me tell you something. The more you people are planning destroying that Nigeria on this platform, Nigeria ò dá o, hey, the police will arrest you. When you go back, you people are actually contributing to the damages of Nigeria. Hey, more damage than she. Instead of you to be promoting what is good, the justice we are looking for, you people are not. Ẹ kò wá ń bẹ̀, ẹ wá ń ṣe olórí burúkú. You are too fast to be shouting on people's name on your platform. Ẹ máa pariwo yẹ́nyẹ́nyẹ́nyẹ́nyẹ́nyẹ́ yányányányányányányán lọ́wọ́. Nọ́ọ̀sì tẹ́ ń wá ìjọ wo lè wọ plane kó lọ dúró síbẹ̀ ní Tuesday at 11:15, kó wo nọ́ọ̀sì bí nọ́ọ̀sì ò ní wá sign. Tí nọ́ọ̀sì bá sọnù nílé yín, wàá dẹ̀ lọ wá nọ́ọ̀sì kan, wàá bá wàá gbé síbẹ̀ kó máa fi ṣòrìṣà ń bẹ̀. Ẹ wá ń pariwo bí ẹni ọmọ tí ò níyà, bí pé ẹ̀gbọ́n, bí pé ẹ̀gbá school kọjá. The nurse come to there to sign. Kí ló kàn yín pé 90? I don't understand nǹkan tí 90 yẹn ṣe fún yín yẹn àti làgàtà o. Mo fọwọ́ mọ̀ ẹni mo gbé nọ́ọ̀sì pamọ́, èmi ò gbé nọ́ọ̀sì pamọ́. I only help. Tẹ́ ẹ̀ bá ti gbọ́ English yẹn, you need to go back to primary one to start all over again for your brain to be up step thinking deeply inadequate. Tẹ́ ẹ̀ bá ti wá ní critical thinking yẹn, definitely you are lost in this life. You can never make it.
The most dumbest person ever tí mo bá pàdé lórí tí kẹ bá mi yí wọn lọ́rùn, gbogbo nǹkan tó ń dùn nú wọn bá mi bàjẹ́ ló kọjá. Gbogbo ẹni tẹ́ dárúkọ lẹ́ǹtì ní kọ̀kọ̀ tẹ́ ẹ̀ verify, ah, ṣé ẹ mọ nǹkan tó ń pè ní àjọ̀nú? Àjọ̀nú ó yàtọ̀ sí èdè Yorùbá, is angeli. The Bible make us understand that one angel kan wà, when you send them message in anger, in anger, they will react in anger because they know your hand is clean. And I will reverse it back to myself. Tó wáyé pé lóòótọ́ ni mo sọ. Ẹnikẹ́ni tó bá bínú obìnrin sẹ́, ẹnikẹ́ni tó bá bínú obìnrin, mo fún yín 14 days. Àṣẹ ẹ máa ifá ẹ gbogbo nǹkan tẹ ní báyìí, ó máa dàrú mọ́ yín lọ́jọ́ ifá, ó máa dàrú mọ́ yín lọ́wọ́ ni. Ẹ mú bọ́, ẹ máa mú báyìí ifá, ọwọ́ yín ò ní tó. Ah, ìwọ tó lọ ń lo tó ń lo lẹ́ńtì ọ̀dẹ̀, ah, kò ní ragbá fún ẹ, ayé ẹ máa bàjẹ́, ó ní bí bá ti ṣe. In fact, ó tún wá tọwọ́ bọ̀ mí lẹ́nu ní wákàtí ọ̀wọ̀ yìí. Ọjọ́ tí lẹ́ńtì ọ̀dẹ̀ yẹn máa jáde lórí platform, ọwọ́ tó fi ń tẹ̀yìn ó máa rọ́ ni. Ó ní rí bá ti ṣe, ó ní rọ́nà gbégbà. Ní ọjọ́ tí ebi bá ń pọ̀ ọ̀nà tó bá fẹ́ mú ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ni wàá fi wẹ̀ lọ́jọ́ yẹn lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni kò rí, torí ó ti dọ̀tá mi látẹ̀ní lọ. Bẹ́ẹ̀ ni kò rí. Èmi ò ń lu aago yìí lásán o, mi ò ń lù lásán, mi ò ń lù lásán, mi ò ń lù lásán. Mi ò ń lù lásán. Tí n bá rántí orúkọ ẹ, tí n bá tún lù sí, wàhálà wàhálà ti dé bá ẹ, because I will never call you except you call me. Justice là ń wá. Èwo ló fa gbogbo rádaràda rédèrèdè tẹ́ ń bá ká? Ṣé justice lẹ́ ń ṣe yẹn? If you are doing justice, take your money and travel to Nigeria. When you go to Nigeria, go and do your findings. Èmi ṣe findings tèmi. Why are you people so why are you jealousing? Why are you jealous? I don't understand. Spend your money. Tẹ́ bá lè náwó yín, all what you have is 2,000 naira data. Ṣé gbogbo data tó ń rà fún yín, máa ra data fún ẹ, máa ra data fún ẹ, òun ló ń jẹ́ káwọn míì wá wá sórí online. Èpè in fact, nǹkan tí mo ń sọ fáwọn èèyàn nínú justice, èpè tó máa ń ran àwọn ẹlòmíì. I did not bring this matter, but I'm bringing this matter before God. And tí má dẹ̀ ń po gbogbo ẹ̀ pọ̀, kì í ṣe pé mò ń pò pọ̀ o, mi ò sọ délẹ̀ ni. Nǹkan tójú ẹ̀ bá máa rí nínú justice, kó fara ṣe kí ni, kó fara gbà. Àwọn tí ò mọwọ́ tí ò mọ ẹsẹ̀ ló máa fọwọ́ gbé, because you are following some people that you don't even verify them. I've told some, I'm coming, I'm supposed to be in the island, but I've made my letter serve to the Minister of Justice to the Republic of Ireland. Gbogbo yín, tẹ́ bá rè pé you can just champer on somebody's mouth. Continue. I'm only looking for, I don't want anybody to snap me anything. I'm actually have what I can use to nail you. You need to be very careful. I don't understand that you people cannot relax and figure out things, digest. Why you quick to do all those nonsensitive that you people are doing? Nǹkan tí ò mú ọpọlọ wá, the thing that's not gonna help justice, òun ni gbogbo yín wá jókòó lé lórí. When last do you people sit down and say, báwo la ṣe fẹ́ gba justice? Why don't you buy ticket? Kẹ́tì ẹ̀ gbá, okay, kẹ́tì ẹ̀ lọ sí coroner inquest, or you just ẹ buy plane ticket kẹ́ lọ sí Abuja. That you should join, okay, join the Brekete show for one day. Ẹ lè ṣe ẹ dẹ̀ kóra yín pọ̀ sí Nàìjíríà yẹn, orí yín dàrú. You pack yourself like Shandin in Nigeria. Ẹ kàn máa wá sí platform, ẹ máa jam talk. I'm not gonna say you should not call my name o. Call my name. Ẹ pè é, ẹ pè é, because I don't offend anybody. Owó mi ni mo ń ná. If I spend money, is that, see, let me tell you, if I enjoy doing it, what is your business? Go fuck off. Ẹ lọ hang the transformer. So far, I'm not using it to hurt anybody. Tí n bá fi hurt anybody, I'm doing my thing. Tí n bá ń ṣe pé okay, in the next 10 years o, I want to go back home. What is your business? Tó bá yẹ pé o fẹ́ gbé abroad for 50 years, ìwọ ló mọ̀. I've seen the future of Nigeria. Òun lèmi náà ṣe ń sọ pé I have to be part of it. God has given us Ireoluwa Mohbad to channel our anger towards the government in one part. Ṣọlọ́pàá tí ò kí ń sòótọ́ fún wa? Ṣé ọmọ Nàìjíríà tó mọ left and right? We need something that can actually change the system. Àwọn ọmọ tá à ń bí ń sìn, they are in Nigeria, all what they know, tramadol, nonsense yẹn. And when they do things, they do it in the other side.
At the end of the day, wọ́n á náà wọn mọ̀ ni that we're very sorry. At the end of the day, ẹ ti pààyàn. Ẹ jọ tó àpá ọmọ tí yín ni wọ́n pa ẹ̀dẹ̀rẹ̀ tó ń jà fún yín báyìí tó ń lọ káàkiri, ẹ jọ ṣé inú yín ò ní dùn? All what you people know is to be cursing me. You guys don't know that nǹkan tó bá ti jẹ mọ́ owó láì ṣe pé ń dájọ́, nǹkan bá ti jọ mọ́ owó, ó máa ń da nǹkan rú. Why don't you take your thing underground? Gbẹgbẹ lọ sí underground. You choose your committee right, not those total strangers that they will mess up things with you guys. Ẹ wá kó ẹran mẹ́rò, ẹ kó ìgbẹ́, ẹ kó gbogbo ìtọ̀, ẹ kó mọ́ra yín, ẹ wá fi nura yín lára, ẹ wá ní kò ní taba yín. I'm still coming to call names. Mo máa pe gbogbo ẹ̀ látòrí délẹ̀ látijọ́ tá ti bẹ̀rẹ̀. We will drag this, we will drag ourselves until we get to that point that of getting justice. Tí bàbá bá sọ pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe kò mọ́gbọ́n wá, he has not helped him. Ẹ jọ̀ọ́, láti bàtẹ́ tí ń ṣe, ẹ jọ̀ọ́, ibo la dé? I know where I stand in the international. I still receive phone calls. I still get them in some levels, giving them information. But they are doing their own job. Do you think gbogbo iná tó ń fẹ́ sí wọn láti ìdí láti international? Do you think if we don't do that international, do you think they will not wake up? If you don't put mohbad in the billboard, do you think people will not come out? Now people are now coming out to do this justice in a pure mind. Àwa ní olórí burúkú kan, Lagata, wọn da system rú, wọn lọ máa pa life oní life. Ìgbà tó o ti rérò lọ́dọ̀ ẹ̀, ah, you see, it's no amount of people that you have in your panel. Oh, understand, ká ní pé owó wà lọ́wọ́ ẹ, wàá ra life. Báwọn èèyàn ṣe máa ń ra life sí panel wọn, lọ wo gbogbo comment wọn, kò ju bí èèyàn mẹ́ta mẹ́rin. Àwọn ló ń program ẹ̀, àwọn ló ń ṣe pé àdúgbò pé yes, àwọn lérò. Ìwọ wá lo IQ ẹ, ò lo number four ẹ pé ah, àwọn èrò tó rí lọ́dọ̀ àwọn people yìí o, ó dà pé 419 ni. Ìwọ wá lọ máa pa life wọn, wọ́n máa rẹ́rìn pé o pa life wọn, ó dẹ̀ ní bọ́ọ̀lù ní ṣépè fún ẹ. Now let me continue the journey of all this thing. So now, Andy was the first person. He was on Westo Life. I'm not going to that this thing. He said it with his evil mind. Ó sọ pẹ̀lú ẹ mọ̀, when somebody is doing the right thing and you are against that thing, ó ní ò lè lọ. Who asked you to come? Who asked you to come? You are not even relevant in anything. Ẹ kàn ń gbé rumour from one place to another. Àdìẹ gbogbo ọ̀rọ̀ tẹ̀ ń pa látọjọ́ yìí, gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbé from one platform to another, kí lẹ achieve? I didn't you people achieve something. I will be clapping for you guys now. But I'm able to achieve all my travels. Mi ì accident, mi ì dẹ̀ jẹ gbèsè, mi ì dẹ̀ sọ pé bóyá bí nǹkan kan ṣẹlẹ̀. Everything was done in total. Ẹ tún wá lọ gbé rumour again. Ṣé blank paper kọ́ ló tún lọ ń submit? Ètò ìṣọ́ni ó dà pé ọpọlọ yín ti dàrú. Ẹ wà máa sọ pé is this ẹ ṣe ó submit the right thing? Thank God for God that he, in fact, when you say God is a working God. Before I came to America, I asked myself, I want to actually do this justice for mohbad, but at the same time, I need a good place that is close to Nigerian embassy. I couldn't find any hotel. But it's part of my plan. I have the zeal. mohbad has actually imputed something in me. I can't even, in fact, me, oh, the way they call me Baba mohbad at Onibisemi, Baba mohbad won't pay me. The moment they started seeing my face, ah, Baba mohbad ṣe ń bọ̀. Now my name is not even Lenchi. Baba mohbad won't pay me. Landlord, ó ní wọ́n pè mí. Now, I don't mind. There's no hotel. When I got to New York, Lighton was my first contact. Lighton offered me. He said, oh, Model hotel kan, very nice. Oh, in fact, she wanted to do everything. She's a very nice woman. She was, in fact, she was everything. I love her that day. I fall in love. Money, wow, very. This is coming to the New York. I said, okay, if this is justice for mohbad, for us to know each other, you will know me more than this. And we have, in fact, we engage, not for gossiping. In fact, to enhance ourselves. Oh, Ken, do you know she can do this, she can do that? Oh, and I started, wow, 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 we can actually organize things again. We can actually do things. And I see that woman, okay, yeah, and he, oh, what's up? And I never come low, and she never come low. We all the same equal. At the end of the day, I say, oh, madam, now I'm going to Walmart. I need to get the, oh, should we do it? Should we do it? Should we do it? And I said, oh, me, if I lé woman lórí, let me go to Walmart. I drove to Walmart. Ara board, ara gbogbo ẹ̀, marker, everything. We did those shopping, everything.
And I call her, ẹ má worry, ẹ má ṣe mọ́ o, àti ra kìíní yẹn. If you don't have the mind, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, all what I want to achieve in this justice for Mohbad is to reform that. At least tó bá gba justice yẹn, we can channel it to any level, anywhere la lè gbé lọ. We can channel it to any level to eradicate those mindset of evil people in Nigeria. Let me proceed. The second day, ah, okay, now we're talking about the hotel. Ibẹ̀ ni mo ti rí, I now remember, mo kàn ń lọ ní and I saw Hayat. Mo ní, ah, I don't know, ẹnìkan wà tó ń jẹ́ Hayat tí ó ṣe. I started linking. I said, ah, okay, ah, so orúkọ kan tó wà tó ń jẹ́ Hayat hotel, something like that. So I was so happy. Mo ní, oh, ebi mama book. Please check the price. Check the price. It's the one number one hotel in New York. Hello, check price here. I'm not doing it, but I want to have rest. Kí n sùn, kí n jayé mi, then kí n wá face justice for Mohbad with action. Tí n bá lọ sùn B&B, mo wá mo ó fún mi ní bọ́ǹkì onípákó. Ara mi ṣáà màá lè dìde, ara mi máa wúwo. And I say, yes, I love this place. I don't mind. I'm gonna book it. It's my life. Mohbad ló ṣáà ti kú síbẹ̀ yẹn. And I compare Mohbad to myself. Mo ní ọmọ ẹlọ́mọ ló sùn síbẹ̀ yẹn, and we are here to fight for him. Why tèmi náà ní gbádùn ayé mi? It's one life, and we book it for 3 days. Ẹ lọ wo iye owó tó jẹ́ for 3 days. Then from there we face the rally. And one guy was calling me from, there's one guy calling me from one place, I want to remember, from this state, sha, the next state to New York. This guy was calling me, ah, we are coming, three people, kí go. Ah, first of all, the guy said, ah, lè wá mọ́ o, because they manipulate them. Ẹ lọ ṣe meeting kí anybody má wá. Àṣírí yín ti tú. Gbogbo ẹ̀yin tẹ́ wà nú meeting yẹn tẹ́ ní kí wọ́n má wá sí rally yẹn, ẹ ṣe mí, ara yín lẹ ṣe. Ní wákàtí ọ̀wọ̀ ìbẹ́ ṣe ṣe meeting yẹn, ẹ kò ní ragbá fún gbogbo yín. Ayé yín máa bàjẹ́. Ẹ ní bá ti ṣe, ẹ dẹ̀ ní rọrùn gbígbà, because you are lying under the canopy of justice, whereas you people are the anti-justice. Kò ní dáa fún yín. Gbogbo nǹkan tẹ́ ṣe fún ìmọ́lẹ̀ kí òkìkí ẹ̀ má bàa lè tàn, káwọn èèyàn bá lè jà fún justice mọ́, wàhálà, ẹ máa fi ọwọ́ ara yín gbé ọmọ sìn. Gbogbo irọ́ tẹ́ pa fáwọn èèyàn kó má wá sí rally yẹn jọ yẹn, ẹ ṣe mí o, ìrì Olúwa lẹ ṣe. You did that boy wrong. You actually did that boy tó lie down sínú bẹ̀ yẹn. You actually, in fact, ẹ̀yin àti ìyá Mohbad, the same thing ní gbogbo yín. You people went to go and open WhatsApp. Don't go, don't go, don't go, don't go, don't go, don't go. Àṣírí yín ti tú. Gbogbo ẹ̀yin tí wọ́n sọ fún náà tètè yín rẹ̀ wá di wàláì, mo fọlọ́n bá ṣẹlẹ̀ rí, wàláì, mo fọlọ́n bá ṣẹlẹ̀ rí. Ẹ̀ ní bí bá ti ṣe o, Mohbad lẹ́sẹ̀ kí Mohbad kò dẹ́ ẹjọ́ yẹn fún yín, bẹ́ẹ̀ ni kò rí. Now let me proceed. Then Mama Lighton came. Ah, okay, now we can start. The governor came. He called me. He said they phoned me from, what they call it. Wọ́n pe àwọn ní kinní kan kíní, àwọn tẹ̀ ti rí pé mo ti ṣẹyẹ kan ní London. Ah, àwọn tí London dà, mo ní àwa lélẹ̀. Ah, tẹ́ bá ti pé 15, kò sí wàhálà. Ah, and I was waiting. Okay, ah, mẹ́rin, mẹ́ta, márùn. Ah, then I saw one woman. He said, ah, ọkọ mi nìyẹn o. Ah, in fact, orí life kan láti gbọ́, ó ní ká má wà pé ó máa yìnbọn ní bíbá. Ah, mo ní ta ló sọ bẹ́ẹ̀? Ah, mo dẹ̀ ká sára, mo ní ẹ má worry, ẹ kàn sọ̀rọ̀ sí kámẹ́rà, ẹ lè máa lọ. I already knew what is actually going on. So I was taking all those insults. Me mind. They just want to make me stop, can change the mind me. But I said, I'm already in America. I have to continue. And Mama Lighton said, okay. Ah, stream mini. Ah, ẹ má worry, ẹ má worry. And the woman can continue asking this person, ní stream mini. And I told, and somebody said, Mommy, ṣe ti rí báyìí nísìnyí. Ẹ jọ̀ọ́, kí la tún ṣe fáwọn people yìí? And everybody was online that day, which is good. Ire Olúwa lẹ ṣẹ̀. I will say we are fighting for justice. Then I stood my ground and I said, never my life. Ẹni tó máa máa béèrè pé báwo ni, ẹ máa dúpẹ́ lọ́wọ́ ẹni náà. Then nobody stream that thing. You are not doing me. Ire Olúwa lẹ ṣẹ̀. We are fighting for justice and you people deny that boy. Mo ká sára. And when something now happen, oh, Lenchi ò ṣe báyìí, Lenchi ò báyìí, Lenchi ò ṣe báyìí. Báwo mo ṣe fẹ́ ṣe when you people did not encourage Ireoluwa himself? So you're supposed to remove me, but all what you people can do, anti-justice ni Lenchi. Ta ló gbórúkọ mi sí ẹ lẹ́nu? Tí n bá ṣe ìpè fún ẹ, wàhálà ẹ̀. In fact, o ò ní rẹ́nu yẹn gbé mọ́. You better be careful. I detach myself to continue fighting the war. So far we are fighting for justice. Ẹ wà kóra yín pọ̀ bí ẹni ẹ̀yin tẹ́ ẹ ronú. Ẹ kóra yín pọ̀.
Nǹkan tó so, nǹkan tó mú yín pọ̀ yẹn ló máa dà yín rú. Ẹ̀yin olórí gbèsè tẹ́ ẹ̀ ní nǹkan láti máa forí rò. You people are so motherfuckers. Now I proceed. Then after we finish, I spoke to Mommy Laitan. He said, "Oh, Lenchi, at least we try. I try, má worry. Ah ah, gbàgbé ẹ̀, má worry." And I said, "Oh, me worry. At least I've passed my message to these people." Now, when the governor now come, the NBA man now call me and I say, "Oh, you want to Lenchi, we are actually watching you in your life. Má bọ̀ ní seventh floor." Ah, mo ní ṣe ìgbò fẹ́ arrest mi lẹ́nu ibà. Kí ló ń ṣẹlẹ̀? Then I remember I've called US police. Mo ti pè wọ́n. I've already registered everything. The reason why I'm there, I've sent a copy down there, everything. And they acknowledge it. And thank God for Mommy Laitan. She's the one that prints the letter I sent to the US, to the Nigerian embassy in New York. Àwọn ló print ẹ̀. If it is a blank play paper, why do people like, báwo lẹ ṣe like evil? Somebody is doing good. Ẹ máa máa lọ sẹ́yìn pé fake ló ń ṣe. I'm not doing it for myself. I'm doing it for my future. Ọjọ́ iwájú mi ni mo ṣe fún. At least on Mohbad case, I participated. Mo ṣe, èmi náà ṣe gudugudu, mo ṣe àyè máfa. Ọlọ́run ló ń ṣòwò, Ọlọ́run ló ń ṣọlá. So tọ́lọ̀ bá dẹ̀ ṣọlá yẹn, mo dẹ̀ fi mọ Mohbad. Ìyẹn ò dẹ̀ kan anybody. If I now use it to do Mohbad thing, ìyẹn wá ní pé Ẹlẹ́gùṣí kan ló fún mi. Ta lẹ́ Ẹlẹ́gùṣí? Me, I don't send anybody o. I said nobody can buy my truth. Kò sẹ́ni tó lè ra òótọ́ mi. Irọ́ làwọn èèyàn máa ń rà. Irọ́ yẹn ó dẹ̀ máa ń cause trouble. Orin ti làgàtà yìí. Now I proceed. Now Mommy Laitan sọ, àwọn èèyàn ṣì ń bọ̀. Àwọn èèyàn ṣì, there's another guy that called me from New Jersey. Boss man said he's coming from somewhere. Yeah. So I said, okay. So they took me to that seventh floor. Kò sẹ́ni tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. They actually pinned me down. Torí pé mi wá sọ ní life. They actually pinned me down pé kí ló kún ẹ́? What is going on? What is your motive? What is your objective? Kí ló fẹ́ achieve? Then I said, ah, we need justice in Nigeria. I first time, because they didn't allow me to bring phone. Wọ́n allow me kí n mú phone wọlé because ẹ lè gbọ́ látòrí life yẹn. I said I want to take my phone in. The man said, oh, lè mú phone ẹ wọlé. Mo ní okay. And they pin me down like about security gbogbo wọn. I don't mi mọ̀ pé àwọn kan tún wà lókè nínú ibẹ̀ yẹn pé they are just serving Nigeria. They are just there. There are about eight people. And the man came. One Igbo ni ó kì báyìí is the general overseer in that New York. Okay, you're now in the office now. Can you just narrate what you want us to do? Because we have the scanner, we have everything. I'm a solid send sí ìjọba. Then I give them all my anger. Bí ó ṣe bend orí Mohbad, bó ṣe embalm ẹ̀, bó ṣe ṣe gbogbo kinní yẹn, with the anger, mo wá ṣí aṣọ yẹn báyìí. Oh, justice for Mohbad. And I took one T-shirt. I give the man. Mo ní no, give my security secretary. Mo ti gbàgbé orúkọ woman yẹn. And I took it from my pocket and I give to that one. Kí n fi sórí table. Explain. I started explaining everything. My objective and my motive. Why I'm in New York. And I thank God my passport is with me. He said, oh, okay. Oh, Bitiko ni ẹ́, mo ní bẹ́ẹ̀ ni. Oh, okay. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé I'm now speaking in Yoruba. So because they are talking to me in the Yoruba dialect. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé this boy is supposed to be here in September to come and play for us, if even in these streets. Ló yẹ kó ti wá ṣe. We already paid. Ah, mo ní ah. So you want to bring this guy? Yes, we already paid. This guy supposed to be playing here. I really appreciate you that you are taking the bold step. That's what the another person was talking to me now. Like about seven people is now talking to me. We love you. Let us follow you on TikTok. And I give them my name. Ta. I say, wow, thank you. The man is following me. I said, oh, thank you so much. After explaining everything, he said, let me have the paper. They read it. Okay. Now we'll send it to the main person. At the end of the day, after doing all that, ṣé mi achieve ọjọ́ yẹn, I was the happiest person. And I came down and I told Mommy Laitan, thank God for you. Everything is done. Now we can finish. I started offering her everything. Do you want this? I wanted to give her money. She said, no, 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 ah, no, no, no. Money, thank you for coming. $200 mo fẹ́ fún woman yẹn. Ah, no, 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 ah, mo jù yẹn lọ, ah, ah, lẹ́ǹtì jọjọjọjọjọ, ah, Mohbad mo ṣe fún, ah, I was so happy. Thank you. Mohbad yẹn mo fẹ́ máa gbọ́.
I did it for Mohbad. Ah, no, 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 no. We are for justice. And I tried to offer the honest, but ah, no, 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 no. There's one more Toyosi or someone girl. I appreciate her so much for coming out. I offer food. But I don't know, maybe she collect it. I don't know. She don't collect it. She only collect the t-shirt. I appreciate her too. Inú mi dùn. Mo ṣàdúrà fún. I pray for this woman. Pé obìnrin ni yín. You've actually made that day. You put, in fact, history ni yín. And I appreciate her. I try to offer her everything. Woman yóò gbà. She didn't collect. And what the word tó jáde lẹ́nu woman yẹn, ah, we can still do this again in a man. And I said, yeah, we will plan it. Ẹ̀yin lẹ máa lead. Ẹ má worry, ẹ máa ṣe. We could have even do it about ṣe ń sìn. About my plan ẹ̀. But because of all this nonsense, do you think ìjọba, do you think the government, do you think they want silent like this? They want gra gra, they want ká máa pariwo lé wọn lórí. Let them know that we are doing the rally. Let them know that we are doing everything to make sure we get justice. Ẹ̀yin wá lọ, ẹ wá lọ ń ṣàbòsí. Ah, your mind be, in fact, those people that actually participated in that mind, àwọn àìbá ìwà ìbàjẹ́, your mind is so low. Like I said every host may hate me, but the day I will settle with those hosts, gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé host yẹn to hate me, I may not forgive you. Verify before you do your nonsense. If I give you opportunity to engage me so that we can get clarity, the reason why that they are not the only thing you can call the nurse. Ẹ ń gbé nọ́ọ̀sì pamọ́ o, kinní kan, but ká ní pé wọ́n kówó jẹ́ ń sìn, gbogbo yín máa dákẹ́. Ká ní wọ́n ṣe àṣemáṣe lórí pé wọ́n lọ fi owó nọ́ọ̀sì gbowó, gbogbo yín máa pariwo pé ah, ẹ kíní kan, ẹ jọ ṣe gbọ́ bóyá wọ́n fi owó náà, bóyá owó nọ́ọ̀sì ṣe jákàjàká. Nobody call nurse on money. Everything is just standing there. But this nurse is signing every Tuesday. If you are not satisfied, why can't you take plane ticket and just go to Nigeria? Kó lọ gbé fóònù ẹ. Eléyìí tẹ́ wá lọ fún Prime Boy, tẹ́ wá toast Prime Boy pé kó lọ snap picture nurse. Ẹ jọ, kí lẹ wá gain at the end of the day? You people supposed to sit down with your stinking mouth, with your Apollo eye. Kẹ́ wá jókòó pé kí lẹ gain ní gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí. Is that justice? No! Ìwà ìbàjẹ́ ni wọ́n ń pè báyẹn. If you people don't learn, àwọn tó máa forí gbèpè, àwọn tó máa forí kó jápọ̀, àwọn tó máa forí gba kinní kan, what they call it, generation curse, òun ló pọ̀ jù o. Because mi ò bá ti yín wá sí justice for Mohbad. I have been existing since 2018 November in TikTok before you guys came. Ìjọ tí wíìkì tí TikTok ṣiṣí, because I was actually using Imo. From Imo and Imo, Telegraph àti WhatsApp. When WhatsApp brought the information at the dance crew, TikTok ni mo click ẹ and I register. That was in 2018 November. Ẹ̀yin wá dé nsìn, ẹ wá ń ṣe rádaràda rédèrèdè. You don't know anything down to be, if you people don't curse me, I won't curse you people. But ká wá wo, ẹ wá wo ìpè tó wà effective. But you people need to change your narrative. If you don't have anything, don't use me as a content. You are mixing things up. You are actually mixing things up. You need to verify the truth. I'm still proceeding. After we finish from there, Mrs. Laiton, she about to depart. I greeted her sister. We hugged each other. We love each other. We thank ourselves. Justice for Mohbad. At the Power. We now went. There's another person. That person now phone. Ah, sorry. Can you go? Because conscience still when you know. Ah, I'm very sorry. Only one. The person is here. It could be our mother. I'm so sorry. You know, I live in. It's not far from you. Because what it confused ẹlẹ́lẹ́ni. You people, in fact, gbogbo ẹ̀yin tẹ́ dáwọ́ ṣe gbogbo kínní. Nǹkan bàjẹ́ ló wọ́n máa visit yín o. Wàláì, mo fọlọ́ ọba ṣẹlẹ̀ rẹ̀. But I'm not angry because I spend my money on this justice for Mohbad. It's my money. Anyhow I want to spend it, I spend it. Opportunity to jáde, you people don't get it. Opportunity lèmi ń rí. And when you are calling yourself a businessman, thank God. Well, I'm not happy that the dollar tó lọ sókè.
Inú mi ò dùn, but at the same time, mo ti lọ́jà Nàìjíríà. I have a lot of panels. Ìgbà tó ajé dẹ̀ bugbájẹ, àwọn ọmọ, you know when it comes to Igbo, when they locate you, they can pack all your panel. Mo dẹ̀ fi dọ́là, mo dẹ̀ fi ṣí fún wọn. Something that I'm selling for 65,000. Mo dẹ̀ máa rà ní 105. Ẹjọ́ double promotion mo máa rí bẹ́ẹ̀ yẹn o. Owó máa ti dé o lórí panel. Ní Lagata olórí burúkú tí ò ní ṣàǹfààní táyé ẹ̀ máa bàjẹ́. Ó ní èmi lọ fi owó Ẹlẹ́gùṣí àbí kíní kan. Bó ló ti rí Ẹlẹ́gùṣí? Ẹlẹ́gùṣí di Ẹlẹ́gùṣí du ṣé Ẹlẹ́gùṣí máa ń ṣe solar panel ni? Òun náà ló máa gbé lárí, ó máa gbé negative words. You will never be truthful to your own spirit, even your own shadow. Kò sòótọ́ fún shadow ẹ, ó ń struggle pẹ̀lú ẹ. Your own shadow is struggling with you. Your own shadow is struggling with you. Everything you know, ìbàjẹ́, ìbàjẹ́, evil, evil, evil. Everything is evil. The moment, that's why I post my job. Tí Lagata lè post iṣẹ́, I'll be so happy. When you started your foundation, òun lobby káàkiri, you make sure pé African Television AIT ó lọ sílẹ̀ because you want to lobby. Ó mọ̀ pé this justice for Mohbad ó lọ far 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 far. Ẹ̀yin náà lè máa gbé ọ̀rọ̀ àti Westo wá gbé screenshot wá bá yín, eléèbú yín, eléèbú ẹ àti gbogbo yín tẹ̀ ń ṣe. Ọlọ́run máa kọlẹ̀kùn yín lọ́jọ́ kan. Tẹ́ bá mọ̀ pé ẹ̀ṣẹ̀ tẹ́ ti gbà nínú justice wà láì, ẹ máa reap ẹ̀. You will reap it. You can't plant mango and harvest ọ̀gẹ̀dẹ̀. Kò possible. Nǹkan tẹ́ ẹ gbìn lẹ́ máa ká. Nǹkan tẹ́ ẹ gbìn lẹ́ máa ká. Mo dẹ̀ fi Ọlọ́run bá ṣe lẹ́rìí. Nínú justice for Mohbad, àwọn tó máa, in fact, àwọn tó máa ṣègbè ló pọ̀ jù because hypocrisy ti pọ̀ jù, jealousy. Èmi ò lè jealous anybody. Tọwọ́ tèmi báyà ti mọ́ ìpìtẹ́ bá ṣẹ́ yóò mú mi. But tọwọ́ mi ò bá mọ́, tọwọ́ mi bá ti mọ́ lè pè yín máa mú mi. But tọwọ́ mi bá ti mọ́, ha, ìpìtẹ́ ṣẹ́ wàláì, ẹ̀yin lè máa ní o, ẹ̀yin lè ní o. Young daddy wá ń fẹ́, ó wá ń fi lẹ́ǹtì, ó fi ń run pákó. Who born monkey? Who are you? I'm telling you, so I'm still coming for you. The moment you continue another step, then I will now come in full force for you. But I'm serving you for the last time. Your daddy, take my fucking name out of your mouth. Take your fucking mouth from my, take your name, my name, gbé kúrò lẹ́nu ẹ. Because o ti ìwọ náà ti di host nsìn. You see that it's not easy. Wàá jókòó síbẹ̀ bó kú gbẹ ìwọ tó sanra tó sanra bíi bọ́ọ̀lù búrẹ́dì tó dá sómi. Stand up, let them see you from camera kó rí kó wo bó ṣe rí pátá gígan tó wọ̀ sídìí. Ìwọ ló sọ fáwọn obìnrin. Ah, you don't know. You don't know pé wọ́n ti sọ fún èmi, ara ti sọ fún mi nǹkan tó ṣe fáwọn obìnrin yẹn jọ yẹn. Gbogbo obìnrin tó wà ti rí mẹ́sìsì ẹ̀ mọ́. Your daddy ló wà ń díẹ̀ o. What he told you guys, ó fi ṣe ra padà fún ni o. Tẹ́ ẹ bá mọ̀, he came to my platform and told some women they should naked themselves. Ọlọ́run ló mọ̀ nǹkan tó lọ ṣe lẹ́yìn. You didn't even come on that day. Ọlọ́run ló mọ̀ bẹ́ẹ̀ ìwọ náà lọ ṣe camera down fún àwọn people yẹn. Idiotic woman being, psychiatric patient. You just come and be jack shot, jack shit, moving from one platform to another. Who are you? If you can't stand on your platform to, in fact, engage people for 24 hours, can you do that? Why can't you engage people for at least 3 hours in a massive manner? Ọpọlọ kò fi ọpọlọ sílẹ̀. Be proactive. Do something in good manners. All what you know is to be calling people that is not even your mates. Putting people under, I don't understand. Ìkejì ajá, ìkejì lagata. One minute, somebody is calling me. I'll be opening the live now. If you have any question to ask Lenchi, you are free to ask me. Tonight is our night. Mi ò tí parí ọ̀rọ̀, but I'm still going to continue. Where is yeah, they've been calling my name very long time, and they need to stop this bullshit. They need to stop.